Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo, a gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín àti àánú yín tó pọ̀ lórí ayé wa. A dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín ní wákàtí ọ̀wọ̀ yìí, àti àwa tá à ń ṣe ìkọ́ni ọ̀rọ̀ náà, oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti lè ṣe ìkọ́ni rẹ̀. Olúwa, gbàdúrà kí bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, gbàdúrà fún ìdarí ẹ̀mí yín, kí ẹ fọ̀nà hàn wá nínú ọ̀rọ̀ yín, àti kí ọ̀rọ̀ yín ó lè yé wa yékéyéké, kó lè jẹ́ ìbùkún fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Ní òní à ń bẹ̀rẹ̀ ẹ̀kọ́ tuntun. Kò ń ṣe ẹ̀kọ́ tó gùn lọ títí, bí ọjọ́ 3 la ó fi ṣe ẹ̀kọ́ yẹn. A pè ní òfin tuntun ti Kristi, òfin tuntun ti Kristi. A rí i pé ibikíbi tí májẹ̀mú bá ti wà, òfin máa ń wà ńbẹ̀. Ìyẹn ni wípé òfin ó ní ọ̀nà tí àwọn bíi méjì tí wọ́n fọwọ́sowọ́pọ̀ láti ṣe májẹ̀mú tàbí láti ṣe àdéhùn tàbí ìmùlẹ̀ tí wọ́n sọ wípé àwọn ò máa rìn. Nítorí náà nínú òfin a máa ń rí nǹkan tó jẹ́ ojúṣe ẹnì kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n lọ́wọ́ sínú májẹ̀mú yẹn. Nítorí náà nínú májẹ̀mú láéláé tí Ọlọ́run bá àwọn ọmọ Ísírẹ́lì dá, nǹkan tá a rí ń bẹ̀ ni wípé a rí nǹkan tí Ọlọ́run ṣe fún wọn gẹ́gẹ́ bí ìlérí, gẹ́gẹ́ bí àwọn nǹkan tó sọ wípé òun ó ṣe. Ìyẹn ni pé ojúṣe ti Ọlọ́run nínú májẹ̀mú náà. A ó sì rí wípé a rí àwọn ojúṣe ènìyàn náà. Ojúṣe ènìyàn nínú májẹ̀mú yẹn, òun náà ni nǹkan tá à ń pè ní òfin, ní à ń pè ní òfin Mósè lónìí. Nítorí náà oríṣiríṣi àwọn òfin, oríṣiríṣi àwọn ìlànà ni Mósè fi sílẹ̀. Àwọn ìlànà mìíràn wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú àṣà, àwọn ìlànà mìíràn wà tó jẹ́ pé ó ní í ṣe pẹ̀lú ìhùwàsí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tá bá ka ìwé Exodus, Leviticus, Númérì àti Deuteronomy, a ó rí oríṣiríṣi àwọn ìlànà tí Mósè tó gbé sílẹ̀ fún wọn. Ṣùgbọ́n tá a bá wà ní abẹ́ májẹ̀mú láéláé, lábẹ́ májẹ̀mú láéláé sẹ́yìn kí mo sọ wípé òfin ó jẹ́ ojúṣe tí ènìyàn ní lábẹ́ májẹ̀mú. Ojúṣe tí ènìyàn ní lábẹ́ májẹ̀mú là ń pè ní òfin. A sì mọ̀ pé a rí májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé sẹ́yìn kí mo máa ń sọ fún wa wípé tá a bá fìyàtọ̀ sáàrin májẹ̀mú láéláé àti májẹ̀mú titun, gbogbo nǹkan tá a bá ń kà á kàn máa ṣe àkópapọ̀ gbogbo ẹ̀ ni. Ìgbà tó bá yá ó lè dàbí ìyá pé ó fẹ́ dojúrú. Ìgbà míì wà gan tó yẹ pé ní wọ́n máa ń fà á tí ọ̀pọ̀lọpọ̀ fi máa ń sọ wípé bóyá Bíbélì tako ara wọn. Kò rí bẹ́ẹ̀ rárá àti rárá, torí pé wọn ò fìyàtọ̀ sáàrin méjèèjì ni. Nítorí náà a sọ wípé lábẹ́ májẹ̀mú láéláé òfin wà, ìyẹn ni bí ojúṣe ènìyàn, òfin wà, òun náà là ń pè ní òfin kíni o, òfin Mósè. Lábẹ́ májẹ̀mú titun, ǹjẹ́ òfin wà lábẹ́ májẹ̀mú titun? Nítorí pé lábẹ́ májẹ̀mú titun ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà a máa ń sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́. Ǹjẹ́ oore ọ̀fẹ́ yìí ló sì máa ń fà tó jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ máa ń fi ń sá wípé bóyá wọ́n ń sọ fún wa wípé ní wípé ká má tẹ̀lé òfin mọ́ nìyẹn, ìyẹn ni pé bóyá a wà ní aláìlófin. Rárá àti rárá, a láláìlófin ní abẹ́ oore ọ̀fẹ́ Kristi. A ó rí i pé tá bá tiẹ̀ wo àwọn ẹ̀kọ́ tí Jésù Kristi Olúwa wa tó kọ́ dáadáa, a ó rí i wípé oríṣiríṣi nǹkan ló jẹ́ ojúṣe ènìyàn nínú ìbáṣepọ̀ titun tó ní pẹ̀lú Ọlọ́run. Ká tó lọ sí inú ibi tí a ti mú àkórí ẹ̀kọ́ yìí gangan jáde, ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sínú ìwé Títù, ìwé Títù orí 2, ìwé Títù orí 2. Ó sọ fún wa nípa oore ọ̀fẹ́ Ọlọ́run. Ìyẹn ni pé oore ọ̀fẹ́ Ọlọ́run tó mú ìgbàlà wá, nítorí pé gbogbo ara mọ̀ pé nípa oore ọ̀fẹ́ ni a fi gbà wá là. Ìwé Títù orí 2 ẹsẹ̀ 11, ó ní pé nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run tí ń mú ìgbàlà fún gbogbo ènìyàn wá ti farahàn. Kí ló sọ pé ó mú ìgbàlà wá? Oore ọ̀fẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká wá wo nǹkan tó tẹ̀lé ẹsẹ̀ 12. Ó ní pé ó ń kọ́ wa pé kí a ṣẹ́ àìwà bí Ọlọ́run àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé, kí a sì máa wà ní àìrékọjá, ní òdodo àti ní ìwà bí Ọlọ́run ní ayé ìsinsìnyí. Ǹjẹ́ rí báyẹn, ó sọ wípé oore ọ̀fẹ́ Ọlọ́run ó mú ìgbàlà wá, ṣùgbọ́n oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn ó sì ní àwọn nǹkan tó ń kọ́ wa. Yẹn ni wípé tá a bá ti tẹ́wọ́ gba oore ọ̀fẹ́ yẹn, ìtumọ̀ ẹ̀ òun náà ni wípé a ó máa tẹ̀síwájú ní ọ̀nà tó wu Ọlọ́run. Ní ẹsẹ̀ tó ń sọ, ó ní pé ó ń kọ́ wa pé kí ni nǹkan tó ń tọ́ka sí nígbà tó sọ pé ó ń kọ́ wa pé, ìyẹn ni wípé oore ọ̀fẹ́ Ọlọ́run yẹn ó ní àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wa. Ó ń kọ́ wa ní àwọn nǹkan wọ̀nyí. Kí ni nǹkan tó ń kọ́ wa? Wípé ká ṣẹ́ àìwà bí Ọlọ́run. Ìyẹn ni wípé Ká má ṣe wu ìwà tí kò wu Ọlọ́run. Nǹkan tó ń sọ ní pé ó ní ká ṣe àìwà bí Ọlọ́run, ó ní pé àti ìfẹ́kúfẹ̀ẹ́ ayé. Nítorí náà, nǹkan tó jẹ́ kí n tọ́ka sí ẹsẹ̀ yìí ni wípé mi ò fẹ́ ká máa rò wípé tá a bá ti sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, torí pé ìgbà mìíràn wà tó jẹ́ pé tá a bá tiẹ̀ ti sọ̀rọ̀ nípa oore ọ̀fẹ́, àwọn mìíràn wà torí ìjọ tí wọ́n ti lọ, torí àwọn ẹ̀kọ́ tí wọ́n ti kọ́ àti nǹkan tí wọ́n ti kì wọ́n nílọ̀ wípé gbogbo àwọn tó bá ti máa ń sọ nípa oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ yẹn, ẹ má tẹ́tí sí wọn o, ẹ má tẹ́tí sí nǹkan tí wọ́n ń sọ o, wípé àwọn fẹ́ mú yín ṣẹ̀ ni o. Nítorí ẹ̀ ló jẹ́ kí n tọ́ka sí ẹsẹ̀ yìí wípé oore ọ̀fẹ́ Kristi ó ní àwọn ẹ̀kọ́ tó ń kọ́ wa, ó sì ní àwọn nǹkan tó sọ wípé àti tó ń gangan tí ó tó yẹ pé ó jẹ́ ojúṣe wa lábẹ́ oore ọ̀fẹ́ Kristi. A ó rí wípé tá bá tiẹ̀ wo gan nígbà tí Jésù Kristi tó ń kọ́ àwọn ènìyàn nínú ìwé Matthew orí 5 nínú ìwé, nítorí pé ọ̀kan nínú àwọn ìwàásù Jésù Kristi tó gùn jù tí wọ́n kọ sílẹ̀ nínú Bíbélì nìyẹn ló wà nínú ìwé Matthew orí 5, orí 6, orí 7 yẹn. Ní inú ìwàásù yẹn, ara nǹkan tó sọ ń bẹ̀ òun ni wípé a wá tọ́ka sí àwọn òfin Mósè, a wá fi àwọn ìlànà tiẹ̀ a wá fi sílẹ̀. Ìyẹn ni wípé àwọn ń sọ fún wa wípé níwọ̀nyí o, ẹ nílò láti tẹ̀lé òfin Mósè. Kí sì ni ìdí ẹ̀ tá a fi nílò láti lè tẹ̀lé òfin Mósè? Bíbélì sọ fún wa wípé ó ní wípé Kristi ni òpin òfin. Ó ní pé Kristi ni òpin òfin fún ẹnikẹ́ni tó bá ti gbàgbọ́. Ìyẹn ni pé fún onígbàgbọ́, Kristi ni òpin òfin. Ìyẹn ni pé níwọ̀n ìgbà tá a bá ti gba Kristi, a sí lábẹ́ òfin mọ́. Lóòótọ́ lóòótọ́, àwọn ẹ̀kọ́ wà tá a lè rí kọ́ nínú àwọn àkọsílẹ̀ yẹn. Ìdí ẹ̀ nìyẹn. Nítorí náà mi ò sọ wípé ká mú Bíbélì wa o, ká wá mú ká wá fa gbogbo ibi tá a bá ti pè ní májẹ̀mú láéláé tàbí ibi tá a bá ti pè ní òfin Mósè ká fà ya. Kó sí nǹkan tí mò ń sọ fún wa nìyẹn rárá àti rárá, kò tiẹ̀ jọ bẹ́ẹ̀. Nǹkan tí mò ń sọ fún wa ni wípé béèyàn ṣe máa ń ní ojúṣe lábẹ́ òfin, bí àwọn ọmọ Ísírẹ́lì bí wọ́n ṣe ní ojúṣe lábẹ́ òfin, a ní irú ojúṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n mo sọ fún wa wípé màá fi ẹsẹ̀ Bíbélì tá a ti mú àkórí ẹ̀kọ́ yìí, màá fi hàn wá ká tó tẹ̀síwájú. Ẹ jẹ́ ká lọ sínú ìwé Jòhánù, ìwé Jòhánù orí 13, ìwé Jòhánù orí 13. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká ka ẹsẹ̀ 34, yẹn ní ẹsẹ̀ 34. Ìwé Jòhánù orí 13 ẹsẹ̀ 34. Ó ní, òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. Ní báyìí Jésù Kristi ló ń bá wọn sọ̀rọ̀. Ó ní pé òun fi òfin titun fún wọn. Ẹ rí i pé lójú wa gẹ́gẹ́ bí ẹni tí ò ń sọmọ Ísírẹ́lì tàbí tí ò wà lára àwọn olùgbọ́ rẹ̀ nígbà yẹn, ó lè má yé wa tó bá sọ wípé òfin tuntun, tá bá kà tí Jésù sọ tó sọ pé òfin tuntun, ó lè ṣókùnkùn sí wa díẹ̀. Ìdí ẹ̀ ni wípé àwọn sọmọ Ísírẹ́lì, ṣùgbọ́n àwọn tó jẹ́ ọmọ Ísírẹ́lì ńgbà yẹn, àwọn ọmọ Ísírẹ́lì ayé ìgbà yẹn ni òkùnrin ayé ìsìn o, tó yẹ pé wọ́n wà ń bẹ̀ nígbà yẹn, wọ́n mọ nǹkan tí Jésù ń sọ nígbà tó sọ wípé òfin tuntun, nítorí pé òfin kò ń ṣe nǹkan ẹ̀sìn lásán fún àwọn Ísírẹ́lì. Àṣà orílẹ̀-èdè wọn àti òfin orílẹ̀-èdè wọn ni tó jẹ́ wípé gbogbo èèyàn pátápátá gbọ́dọ̀ tẹ̀lé ni, tó sì jẹ́ wípé ìjìyà pọ̀ fún wọn lábẹ́ òfin náà tí wọn ò bá tẹ̀lé ni. Nítorí náà nígbà tí Jésù sọ wípé òun fi òfin tuntun fún wọn, ó lè má jẹ́ nǹkan kàyéfì fún àwa, ṣùgbọ́n nǹkan kàyéfì ni fún àwọn tó ń gbọ́ nígbà yẹn. Nígbà tó sọ pé òfin tuntun, nǹkan tí wọ́n sọ ni pé kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Òfin tuntun, òfin tuntun báwo? Nǹkan tí ó jẹ́, nǹkan tí ìhà tí wọ́n, ìyẹn ni pé ìhà tí wọ́n ó, ìhà tí àwọn ọmọ lẹ́yìn rẹ̀ ó kọ sí nígbà yẹn nìyẹn, nítorí pé ó sọ wípé òfin tuntun. Nítorí náà téèyàn bá sọ wípé tuntun, òfin tuntun, òfin tuntun, òfin tuntun, ṣe rí òfin tuntun tí Jésù Kristi ń sọ, ìtumọ̀ àkọ́kọ́ tá a lè mú jáde níbẹ̀ tó bá sọ wípé òfin tuntun, òun ni wípé a jẹ́ wípé òfin tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ó ti sọ di òfin àtijọ́ nìyẹn nígbà tó sọ wípé òfin tuntun, nígbà tó sọ pé òfin tuntun. Nítorí náà nǹkan tí Jésù Kristi mú wá òun ni oore ọ̀fẹ́. Lábẹ́ oore ọ̀fẹ́ yìí, òfin wà lábẹ́ oore ọ̀fẹ́ yìí. Ìyẹn ni wípé òfin kan wà tó jẹ́ wípé ó sì ní í ṣe pẹ̀lú wa gẹ́gẹ́ bí onígbàgbọ́. Kí ni òfin tó ní í ṣe pẹ̀lú àwọn gẹ́gẹ́ bí onígbàgbọ́? Òun náà ni Jésù Kristi pè ní òfin titun. Ó pè ní òfin titun. Nítorí náà lábẹ́ májẹ̀mú titun, gẹ́gẹ́ bá a sọ pé lábẹ́ májẹ̀mú láéláé òfin Mósè wà, Lábẹ́ májẹ̀mú titun, ǹjẹ́ a jẹ́ aláìlófin? Rárá. Lábẹ́ májẹ̀mú titun, a ní kí ni o? Òfin titun. Òfin titun. Kí ni òfin titun yìí? Jésù Kristi ṣàlàyé ẹ̀. Ẹ jẹ́ ká tún ẹsẹ̀ yẹn kà. Ó ní pé òfin titun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó sì lè fẹ́ràn ọmọnìkejì yín. A ó rí wípé tí a bá ṣe àwòfínífíní ẹsẹ̀ yẹn dáadáa, a lè rò wípé kí ni nǹkan tó wá jẹ́ titun nínú nǹkan tí Jésù ń sọ nígbà tó sọ wípé òfin titun. Kí ni nǹkan tó jẹ́ titun níbẹ̀? Òfin titun. Ó sọ wípé ìfẹ́ sí kí ni o? Ìfẹ́ sí ọmọnìkejì. Ó pè ní òfin titun. Ó sì sọ pé òfin kan péré tó ń fi fún wa nìyẹn, nítorí pé tá a bá wo ẹsẹ̀ yẹn, ó ní òfin titun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín. Nítorí náà òfin kan ló pè, ó sì sọ wípé titun ni. Àwọn nǹkan tá a fi lè ṣàpèjúwe òfin tó jẹ́ òfin Kristi nìyẹn. Ẹyọ kan ni àti wípé titun ni. Ó wá sọ wípé òfin yẹn ni ìfẹ́ sí ọmọnìkejì. Ìfẹ́ sí ọmọnìkejì yìí, a ó rí wípé tá a bá wo abẹ́ àwọn òfin Mósè náà, ó wà ńbẹ̀, nítorí pé Mósè sọ wípé fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Nǹkan tí Mósè sọ nìyẹn. Ṣùgbọ́n kí ni nǹkan tí Jésù Kristi sọ? Kí ni nǹkan tó yàtọ̀ nínú ti Jésù Kristi? Jésù ò sọ wípé fẹ́ ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ. Tá a bá wo ibẹ̀ yẹn dáadáa, ẹ jẹ́ ká tún kà, màá tún kà lẹ́ẹ̀kan sí ká tún lè ṣàkíyèsí nǹkan tí Jésù Kristi sọ nígbà tó sọ nípa ìfẹ́ sí ọmọnìkejì yìí. Ó ní pé òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín. Ìyẹn ni wípé ó sọ wípé gẹ́gẹ́ bí ó sọ wípé gẹ́gẹ́ bí kíni o? Jésù sọ wípé gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, fẹ́ràn yín. Mósè ó sọ wípé gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́ràn ara rẹ, gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́ràn ara rẹ. Ìyàtọ̀ tó wà láàárín nǹkan tí Mósè sọ àti nǹkan tí Jésù sọ nìyẹn. Nítorí náà, ṣe rí eléyìí, fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́ràn ara rẹ, òfin májẹ̀mú láéláé nìyẹn. Májẹ̀mú láéláé. Fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, ẹni pé gẹ́gẹ́ bí Jésù ti fẹ́ wa. Ẹ jẹ́ ká sọ pé gẹ́gẹ́ bí Jésù ti fẹ́ràn wa, gẹ́gẹ́ bí Jésù ti fẹ́ràn wa. Ìyẹn eléyìí ni òfin májẹ̀mú titun. Májẹ̀mú titun. Nítorí náà, kí ni nǹkan tá à ń sọ? Nǹkan tá à ń sọ ni wípé nínú májẹ̀mú titun, nǹkan tó ṣe pàtàkì jù ó ní ìfarahàn ìfẹ́ Ọlọ́run sí wa. Nítorí pé Ọlọ́run ti fi ìfẹ́ rẹ̀ hàn sí wa lábẹ́ májẹ̀mú titun. Nǹkan tọ́lọ́run ń retí òun ni wípé ìfẹ́ tó ń fi hàn sí wa, a ó fi hàn sí ẹlòmíràn. Nítorí náà, ní abẹ́ májẹ̀mú titun, nǹkan tó ń jẹ́ wípé a mọ̀ nípa ìfẹ́ Ọlọ́run, nǹkan tó jẹ́ wípé a ti tẹ́wọ́ gba ìfẹ́ Ọlọ́run, òun ni wípé a fi ìfẹ́ yẹn hàn sí ẹlòmíràn. Tá a bá fi hàn sí ẹlòmíràn, a mọ̀ nípa ìfẹ́ Ọlọ́run, a sì gbàgbọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Jésù Kristi ó fi sọ̀rọ̀ nípa òwe kan tó sọ nípa ẹni tá a dáríjìn. Ó ní pé bá a ṣe dáríjìn ẹni yẹn, nǹkan tí ẹni tí Olúwa ẹni yẹn retí bóun ṣe dáríjìn, òun ni wípé òun náà ó lọ dáríjìn àwọn tó jẹ ní gbèsè, nítorí pé Ọlọ́run ti dáríjìn òun náà ni. Nítorí náà, nínú ìfẹ́ sí ọmọnìkejì wa, a kì í fẹ́ ọmọnìkejì nítorí wípé wọ́n jẹ́ ẹni tó jẹ́ wípé inú wa dùn sí, tàbí kí bóyá wọ́n jẹ́ ẹni tó jẹ́ pé wọ́n hùwà rere sí wa. Rárá. Ìdí ẹ̀ tá a fi ń fẹ́ràn ọmọnìkejì òun ni wípé Jésù Kristi ó ti fìfẹ́ hàn sí wa. Ó wá ń sọ wípé ó ní pé ká fẹ́ràn ọmọnìkejì wa gẹ́gẹ́ bí òun ti fẹ́ wa. A ó sì rí i pé ó sọ wípé nípa eléyìí gan ni wọ́n fi mọ̀ pé Kristẹni ni wa. Ìyẹn ni pé nǹkan tó fìyàtọ̀ hàn láàárín onígbàgbọ́ Kristẹni ọmọ Ọlọ́run àti ẹni tí kìí ṣe onígbàgbọ́, òun ni wípé Kìrìsìtẹ́nì ń fẹ́ ọmọnìkejì rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti fẹ́ òun náà. Nítorí pé Kìrìsìtẹ́nì, nǹkan tó túmọ̀ láti jẹ́ onígbàgbọ́, láti jẹ́ Kìrìsìtẹ́nì, láti jẹ́ ẹni tó ti di àtúnbí, òun ni wípé a mọ ìfẹ́ Ọlọ́run sí wa, a sì ti tẹ́wọ́ gba ìfẹ́ Ọlọ́run. Bí Jésù sọ pé ó ní kí Ọlọ́run fẹ́ ayé tó bẹ́ẹ̀ gẹ́, ó fẹ́ ọmọbìnrin kan ṣoṣo fún wa. Nítorí náà wípé a ti tẹ́wọ́ gba ìfẹ́ Ọlọ́run, ó ní ẹnikẹ́ni tó bá gbàgbọ́, a ti gbàgbọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Níwọ̀n ìgbà tá a ti gbàgbọ́ nínú ìfẹ́ Ọlọ́run yẹn, a gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ ìgbàgbọ́ tó fi hàn pé lóòótọ́ láti gbàgbọ́ nínú ìfẹ́ Ọlọ́run. Kí ni ìgbésẹ̀ ìgbàgbọ́ tó fi hàn pé lóòótọ́ láti gbàgbọ́ nínú ìfẹ́ Ọlọ́run? Tá a bá ti gbàgbọ́, tá a ti di onígbàgbọ́, òun ni wípé a ó fi ìfẹ́ yẹn hàn sí ẹlòmíràn. Ó wá sọ wípé irú ìfẹ́ tá a fi hàn sí ẹlòmíràn kò ní í ṣe pẹ̀lú wa, nítorí pé ẹlòmíì wà, ẹlòmíì gan wà tó kí wọn fẹ́ràn ara wọn, ẹlòmíì wà tó kórìíra ara ẹ̀. Nítorí náà irú ẹni bẹ́ẹ̀ tá a bá sọ wípé fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ìwọ ti fẹ́ràn ara rẹ, bí ìyàpá bá ń sọ pé kókó rí ara ẹlòmíì náà ni. Ṣùgbọ́n òfin Mósè nìyẹn. Òfin Kristi ni wípé bí o ṣe fẹ́ràn ọmọnìkejì rẹ kò ní í ṣe pẹ̀lú rẹ, ó ní í ṣe pẹ̀lú Kristi. Nítorí náà Kristi ni àwòkọ́ṣe nínú ìgbésí ayé fífi ìfẹ́ hàn sí ọmọnìkejì. Ìyẹn ni òfin Kristi. Nítorí náà kéèyàn tó lè mọ̀ bó ṣe yẹ kó fẹ́ ọmọnìkejì rẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun nínú ìgbésí ayé Kristẹni, ó gbọ́dọ̀ mọ̀ bí Kristi ṣe fẹ́ òun. Nítorí pé nǹkan tí Kristi sọ ni wípé ó ní pé ká fẹ́ ọmọnìkejì wa gẹ́gẹ́ bí òun ti fẹ́ wa, gẹ́gẹ́ bí òun ti fẹ́ wa. Nítorí náà ìbéèrè pàtàkì tó yẹ kí onígbàgbọ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ ara ẹ̀ ni pé báwo ni Kristi ṣe fẹ́ wa? Báwo ni Kristi ṣe fẹ́ mi? Ẹ jẹ́ ká wo nǹkan kan nínú ẹ jẹ́ ká wo nǹkan kan nínú àpèjúwe bí Kristi ṣe fẹ́ wa. Nínú àpèjúwe bí Kristi ṣe fẹ́ wa, ẹ jẹ́ ká lọ sínú ìwé Róòmù, ìwé Róòmù orí 5, ká wo bí Jésù Kristi ṣe fẹ́ wa. Róòmù orí 5, ẹsẹ̀, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ 6. Ó ní pé nítorí ìgbà tí àwa jẹ́ aláìlera, ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Nítorí náà àwa wo ni Kristi kú fún? Kristi fẹ́ wa débi wípé ó lè kú fún wa. Àwa wo ni Kristi ló wá kú fún? Àwa aláìwà bí Ọlọ́run. Nítorí náà ìgbà tá a yẹ lẹ́ni tá à ń fìfẹ́ hàn sí, ìgbà yẹn ni Kristi fìfẹ́ hàn sí wa. Nítorí náà bí Kristi ṣe retí wípé a ó máa ṣe nìyẹn, ìyẹn ni òfin tuntun Kristi, wípé àwọn ẹni tí ò yẹ, tó yẹ pé tá a bá wo nǹkan tó jẹ́ èròǹgbà wọn gan fún wa, tó jẹ́ wípé ẹni tó jẹ́ wípé tó bá fún wa ní àdá wípé ká lọ sá aládàá, á fẹ́ ṣe bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n kí ni nǹkan tí ó sọ? Ó ní pé ìgbà tá a jẹ́ aláìwà bí Ọlọ́run, ó ní pé Kristi kú fún wa. Ìyẹn ó sọ, ó tún sọ, ó ní pé ìgbà tá a lè ran ara wa lọ́wọ́, ìgbà ó sọ pé ìgbà tá a jẹ́ aláìlera, ó ní pé Kristi kú fún wa. Ìyẹn ni pé ìgbà tá a wà ní ipò ẹni tí ò yẹ kéèyàn fìfẹ́ hàn sí, ìgbà yẹn ni Kristi fi ìfẹ́ hàn sí wa. Nítorí náà Kristi ó ní àwòkọ́ṣe ìgbésí ayé ìfẹ́ tó yẹ kí onígbàgbọ́ tó yẹ kó máa fi hàn. A ó sì rí i pé àgbà mìíràn wà tó jẹ́ pé èèyàn kan béèrè ìbéèrè kan lọ́wọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ó ní pé báwo ni èèyàn ṣe lè mọ onígbàgbọ́? Báwo lèèyàn ṣe lè mọ wípé ẹni báyìí báyìí ó jẹ́ onígbàgbọ́? Wípé ṣé mọ̀ wípé ìgbà mìíràn wà tó jẹ́ wípé a wò pé láti lè mọ ẹni tó ní onígbàgbọ́, láti lè mọ Kìrìsìtẹ́nì, ẹni yẹn gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ń lọ ilé ìjọsìn, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ń gbàdúrà dáadáa, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó máa ń wàásù ìrere káàkiri. Ṣùgbọ́n gbogbo àwọn nǹkan yẹn ló dáa, gbogbo àwọn nǹkan yẹn la sì máa ń gbà wá níyànjú láti ṣe. Ṣùgbọ́n láti lè mọ ẹni tó jẹ́ Kìrìsìtẹ́nì, Bíbélì ò fi wá sínú òkùnkùn nípa ẹ̀. Ẹ jẹ́ ká lọ wo inú ìwé Jòhánù táǹkà yẹn, Jòhánù orí 13 táǹkà yẹn. A ó rí nǹkan kan bẹ́ẹ̀. Jòhánù orí 13. Ẹ já wo Jòhánù orí 13 tí à ń kà yẹn. Jòhánù orí 13. Ẹ já wo ẹsẹ̀ àti ka ẹsẹ̀ 34 yẹn ní ẹsẹ̀ 34 àti kà yẹn. Ẹ jẹ́ ká wá ka ẹsẹ̀ tó tẹ̀lé. Ẹ jẹ́ kí n kà láti ẹsẹ̀ 34 yẹn, ẹsẹ̀ 34 yẹn. Màá wá kà wọ ẹsẹ̀ 35. Ó ní pé òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó lè fẹ́ràn ọmọnìkejì yín. Nípa èyí, ìyẹn gangan ni mo fẹ́ ká gbọ́ dáadáa o. Nípa èyí ní gbogbo ènìyàn yóò fi mọ̀ pé Ọmọ ẹ̀yìn mi ni ẹ̀yin ń ṣe nígbà tí ẹ̀yin bá ní ìfẹ́ sí ọmọnìkejì yín. Ó ní nípa èyí ni àwọn èèyàn ó fi mọ̀ wípé ọmọlẹ́yìn mi lẹ jẹ́, nítorí pé ẹ fi ìfẹ́ hàn. Kí ni ìdí ẹ̀? Ó ní wípé báwọn ṣe ń fi ìfẹ́ hàn ó yàtọ̀ sí fẹ́ràn ọmọnìkejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ, nítorí wípé ìfẹ́ Kristi ni wọ́n ń fi hàn. Wọ́n ń fẹ́ àwọn tí ò yẹ, wọ́n ń fẹ́ àwọn tó jẹ́ wípé wọn ò tó yẹ pé wọn ò tiẹ̀ fẹ́ràn wa gan. Ìyẹn ni Kristi ń sọ nígbà tó sọ wípé nípa èyí làwọn èèyàn ó fi mọ̀. Wọ́n mọ̀ wípé ìgbésí ayé ìfẹ́ tẹ̀yìn yàtọ̀ sí tàwọn yòókù. Ìyẹn ni wípé wọ́n ṣàkíyèsí wípé ah, nǹkan kan wà tó jẹ́ pé ó fẹ́ ṣàjèjì nípa àwọn tá à ń sọ yìí, nítorí pé wọ́n ti bá Kristi pàdé, nítorí pé wọ́n ń rìn ní ìlànà rẹ̀, wọ́n ń rìn nínú òfin titun tí Kristi tó fi lélẹ̀. Ṣé mọ̀ wípé Bíbélì sọ fún wa wípé nípa èso wọn la ó fi mọ̀ wọ́n? Nǹkan tí Bíbélì sọ fún wa ní kí wàá ní èso tó ń sọ. Tá a bá lọ sínú ìwé Galatia orí 5 ẹsẹ̀ 21, ó ní pé ṣùgbọ́n èso ti ẹ̀mí ó ní ìfẹ́, ayọ̀, ìṣoore, ìpamọ́ra. Ó fi ìfẹ́ bẹ̀rẹ̀. Ó ní ìfẹ́ jẹ́ kí ni o? Ó jẹ́ èso ti ẹ̀mí. Nítorí náà, nígbà tí Bíbélì sọ pé nípa èso wọn la ó fi mọ̀ wọ́n, ara èso tó jẹ́ wípé a ó fi mọ onígbàgbọ́ nìyẹn. Òun náà ní kí ni o? Òun náà ní ìfẹ́. Náà ní Jésù ń sọ báyìí. Ó ní pé nípa èyí ni àwọn èèyàn ó fi mọ̀ wípé ọmọ ẹ̀yìn mi òun ni ẹ̀yin ń ṣe. A ó tẹ̀síwájú láti máa sọ̀rọ̀ nípa èyí, nítorí pé oríṣiríṣi àwọn nǹkan ni Ọlọ́run sì fẹ́ fi hàn wá nínú ẹ̀kọ́ yìí. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi ni Olúwa. Àmín.